Ẹ kú déédéé ìwòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa, dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A wá gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ràn wá lọ́wọ́. Ẹ fún wa ní ẹ̀mí láti lè rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ṣe fẹ́. Olúwa, ẹ jẹ́ kí ojú inú wa kí ó ṣí, ẹ jẹ́ kí ọkàn wa kí ó ṣí payá sí ọ̀rọ̀ yín, àti kí ìbùkún tó wà ní ọ̀rọ̀ yín kó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ tí a ti ń kọ́ fún bí ọjọ́ mélòó yẹn náà la ó tẹ̀síwájú nínú ẹ̀ lónìí. Òun náà ni ṣe iṣẹ́ ajíhìnrere, àti sọ oríṣiríṣi nǹkan fún wa nípa pàtàkì ká máa ṣe iṣẹ́ ajíhìnrere. Nǹkan tí mo fẹ́ sọ fún wa lónìí ní ṣókí, òun ló ní í ṣe pẹ̀lú agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká wo inú ìwé, ìyẹn ní ìfarahàn agbára Ọlọ́run lórí nípa ìwàásù ìhìnrere. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì, Ìṣe àwọn Àpọ́stólì orí kìíní, Ìṣe àwọn Àpọ́stólì orí kìíní. Tá bá ka ẹsẹ̀ ìkẹjọ, èyí ni ọ̀kan nínú gbólóhùn tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nígbà tó fẹ́ gòkè re ọ̀run yẹn, lẹ́yìn ìgbà tó ti jíǹde kúrò nínú òkú, tó ti sọ fún wọn kí wọ́n lọ wàásù ìyìn rere fún gbogbo ayé. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nǹkan tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lélẹ́yìí, ó ní wípé wọn ó gba agbára. Ó wá sọ nǹkan tí wọ́n fa agbára yẹn ṣe. Eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ má jẹ́ ká gbà, mo fẹ́ ká kíyèsí nǹkan tí mo fẹ́ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó ní pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì ṣe kíni? Ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi. Ìyẹn ni wípé Jésù Kristi ó ṣèpinnu fún wọn wípé òun ó fún wọn lágbára, wípé wọn ó gba agbára. Ó wá sọ nígbà, ó sọ ní ìgbà tí agbára yẹn ó dé. Ó ní pé nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Eléyìí ló ṣẹlẹ̀ ní Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, tá bá wo orí kejì ní ẹsẹ̀ kìíní, láti ẹsẹ̀ kìíní, ó ní nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn sì fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. A ó rí i pé nígbà yẹn ni ẹ̀mí mímọ́ bà lé wọn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, Jésù Kristi sọ fún wọn, ó ní pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Yẹn ni pé ìgbà tí ẹ̀mí mímọ́ tó bà lé wọn yẹn, wọ́n gba agbára. Ṣùgbọ́n gbólóhùn yẹn ò parí síbẹ̀. Ó wá sọ pé ẹ̀yin ó di ẹlẹ́rìí mi, ẹ ó máa ṣe ẹlẹ́rìí mi. Ìyẹn ni pé kò ń ṣe pé ó sọ̀gbà tí agbára yẹn ó dé nìkan. Kò sọ, a ó rí i pé ó tún sọ fún wọn nǹkan tí wọ́n ó lo agbára yẹn fún. Nǹkan tí wọ́n ó lo agbára yẹn fún. Nítorí náà, a ti mọ̀ ìgbà tágbára gùn wọ́n. A ti mọ̀ ìgbà tágbára Ọlọ́run bà lé wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ti mọ̀ ìgbà tí wọ́n gba agbára. Ìyẹn ni orí Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì ni wọ́n ti gba agbára. Ṣùgbọ́n a fẹ́ wo nǹkan tí wọ́n ó lo agbára yẹn fún. Nǹkan tí wọ́n ó lo agbára yẹn fún. Ó sọ ń bẹ̀ yẹn, ẹ ó gba agbára, ṣùgbọ́n nǹkan tẹ́ lo agbára yẹn fún lélẹ̀. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì di, ẹ̀yin ó máa ṣe ẹlẹ́rìí mi. Ẹlẹ́rìí mi. Ìyẹn ni pé agbára yẹn fún ìjẹ́rìí ló wà. Tí wọ́n bá fún yàn ní nǹkan, téèyàn ò bá lò ó fún nǹkan tí wọ́n sọ pé kéèyàn lò ó fún, ìyẹn ni pé èèyàn ṣi nǹkan yẹn lò ní, àṣìlò náà ń pè bẹ́ẹ̀. Ìyẹn ni pé agbára kágbára tó bá jẹ́ agbára Ọlọ́run tí òun bá ṣe fún ìjèrè ọkàn là ń lò fún, àṣìlò agbára ni. Nǹkan tó ń sọ fún wa nìyẹn o. Àṣìlò agbára ni o. Bí ẹni tó ń ṣi agbára Ọlọ́run lò ní. A ó sì rí pé gbogbo nǹkan pátápátá tọ́lọ́run bá fún wa, a ó jíyìn rẹ̀, yorí yóò béèrè lọ́wọ́ wa bá ṣe lò. Yóò béèrè wípé àwa náà sọ ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a ó rí i pé nínú ìtàn tí Jésù Kristi sọ, àwọn kan sọ pé àá lébi lórúkọ ẹ là ń sàsọtẹ́lẹ̀, lórúkọ ẹ là ń ṣe oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ ìyanu, kò ń ṣe pé ẹ̀mí èṣù là ń lò, orúkọ ẹ náà là ń lò. Ó sọ pé ó ní èmi ò mọ̀ yín rí. Ó ní èmi ò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ yẹn kò ń ṣe dandan kó jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ tí a mọ̀ bí irọ́, bí olè, bí àgbèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ yẹn ni àwọn nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìyẹn ni wípé agbára Ọlọ́run lè máa ṣiṣẹ́ ṣùgbọ́n kó má bá ìfẹ́ Ọlọ́run mu. Àbẹ́ ìmọ̀ ni òótọ́ ni ó máa ń ṣe bẹ́ẹ̀. Ṣé bá a rí yẹn náà nú iṣẹ́ ìránṣẹ́ Mósè? Nígbà tí Mósè tó lọ fi ọ̀pá na àpáta, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run sọ fún un pé kó lọ sọ̀rọ̀ sí àpáta yẹn ni. Ṣé omi jáde àbí omi ò jáde látara àpáta? Omi kú jáde. Ṣé iṣẹ́ ìyanu ni? Iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ó gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, ṣé òǹṣọ̀mí náà ni ó jáde ni?
Nítorí náà ó gbọ́ràn, ó ṣàìgbọràn, omi sá jáde láti inú àpáta. Ṣùgbọ́n tó wà nínú ìfẹ́ Ọlọ́run, tó dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run? Rárá àti rárá. Bí ó ṣe rí lẹ́ẹ̀lérí wọ̀, ó fi yé wa wípé inú Ọlọ́run ò dùn sí nǹkan tó ṣe. Lóòótọ́ lóòótọ́ ìyanu ṣẹlẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé onígbàgbọ́ tó bá ń dàgbàsókè nínú ìgbàgbọ́ kò ń ṣe ẹni tí a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ iṣẹ́ ìyanu kó lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń fi iṣẹ́ ìyanu gbá wọn lọ. Tó bá ti gbọ́ pé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ níbì kan, wọ́n á rọ́ lọ bẹ̀ ní bí omi, wọ́n á pọ̀ bí èèrà, nítorí pé iṣẹ́ ìyanu náà sàn wá káàkiri, pé wọ́n á sọ pé ah, ẹni yẹn tó bá gbàdúrà báyìí, wòlíì yẹn tó bá gbàdúrà báyìí, ah, ìyanu máa ṣẹlẹ̀ láyé ẹni wàràwàràwàrà ni. Wọ́n á tún kóra wọn, á tún kóra wọn lọ síbẹ̀, bóyá lórí ayélujára ni o, bóyá ìpàgọ́ kan níbì kan ni o, bóyá ibì kan ni wọ́n ti ṣe àǹtí bàbá ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á kóra wọn lọ síbẹ̀ nítorí pé nǹkan tí wọ́n ń wá káàkiri nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì sọ fún wa, kí ni nǹkan tí Bíbélì sọ fún wa? Ní Ọlọ́run tiẹ̀ máa ń lo iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, Ọlọ́run máa ń fi ń polongo ìwàásù ìhìnrere Kristi ni. Nítorí náà, ibikíbi tí iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì bá ti ń ṣẹlẹ̀ tí ò sí ìjèrè ọkàn, bí ìgbà wípé wọ́n ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lóòótọ́, ó lè jẹ́ pé orúkọ Ọlọ́run náà ló lè pé agbára Ọlọ́run náà fi ń ṣe, ṣùgbọ́n tí wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run? Rárá àti rárá, nítorí pé ẹni tó fún wa ní agbára ti sọ ìdí ẹ̀ tó ń fi fagbára yẹn, ìdí ẹ̀ nǹkan téèyàn ó fagbára yẹn ṣe, ó ti sọ. Ó ní pé ẹ̀yin ó máa ṣe ẹlẹ́rìí mi. Ó ní pé nígbà tí ẹ̀yin ó gbàgbára, nígbà tí ẹ̀mí mọ́ bá bà léyìn, ẹ̀yin ó máa ṣe ẹlẹ́rìí mi. Nǹkan tó sọ nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.